Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí. Ẹ ǹlẹ́ o ẹ̀yin èèyàn mi, ẹ mọ́ dá mi lóhùn jàre, inú mi ló dùn. Ṣé ẹ mọ̀ pé inú ẹni sì dùn ká pa mọ́ra? Ayọ̀ mi kún. Àwọn ọmọ òun ṣe bẹbẹ lánàá. Àwọn ṣe bẹbẹ, ìyà jẹ CSKA Moscow. Wọn àwọn gan ò ní lè délé ròyìn tán. Tí ẹ mọ̀ bí n bá ti ṣàpèjúwe irú ìyà tó jẹ wọ́n. Àmọ́ ẹ mọ irú ìyà tó máa ń jẹ mọ̀lú tó bá kángun sí Fúlàní òun, irú ìyà tí wọ́n jẹ nu. Ọwọ́ bà wọ́n. Bó ti yẹ kó rí náà nu. Àwọn ọmọ òun fakọyọ, pàápàá jùlọ Ozil. Bó ti ń wò bẹ́lúbẹ́lú bíi iná àtùpà òun, ojú rẹ̀ ríran kedere. Ojú tó lé ojú tó ko ni, kò síbi tẹ́ ẹ lúgọ sí, yóò ju bọ́ọ̀lù tí yóò bá yín ni. Ó gbìyànjú lánàá, ó ṣe bẹbẹ o. N tí a fẹ́ kí wọ́n ṣe náà nu. A ti mú ìpele kejì kó rọrùn fúnra wa. N ò sì rò pé orí wa ó burú débi wípé nígbà tá a bá dọ́dọ̀ wọn, a ó mọ̀ wò wọ́n tí wọ́n fi nà wá ní ayò 3-0. Kò yẹ kó rí wa ó burú tó bá wọn. Fún ìdí èyí, mo nígbàgbọ́ wípé bí a bá tún lè gbìyànjú bá a ti ṣe lánàá, tá a bá dọ́dọ̀ wọn, a ó lè kọjá ìpele yìí, ó dá mi lójú. Tọ́, ọ̀nà kan tó kù tí a ní rèé láti fi lè wọ ìdíje Champions League ní ọdún tó ń bọ̀. Ṣé mọ̀ wípé ọ̀nà ti líìgì, bàbá tanra wa ni ó kù láàmà ní, ọ̀nà sì wà ńbẹ̀, ó ti dí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà níwájú wa, àwọn náà ò sinmi o, wọ́n ń jà raburabu. Fún ìdí èyí, ọ̀nà kan tó kù fún wa láti lè rápálá wọ Champions League rèé. Ó sì dàbí pé a ti ń mọ̀ ní ọ̀nà báyìí. Fún ìdí èyí, ká káràmásìkí ẹ̀ kí gbogbo ẹ̀ má bàa bọ̀ pátápátá. Tọ́, ìpàdé wa tún di ọjọ́ Sunday o, níbi tí a ó ti máa kojú Southampton, wọ́n ń bọ̀ lọ́dọ̀ wa. Ayò ọ̀hún náà ò ní fararọ, torí bí ẹ bá gbàgbé, Southampton náà ń jà raburabu kí àwọn má jà kúrò nínú Premier League. Fún ìdí èyí, àwọn náà ó gbéjà wá ni pé bó bá ti gbà làwọn náà ó fún. Àwọn ọmọ wa gbogbo wọn kọ́ ni wọ́n ó láǹfààní àti kópa. Ìròyìn ti tó wa létí wípé Ospina àti Mkhitaryan, wọn ò gbádùn, wọ́n farapa. A sì gbọ́ wípé wọn ò ní lè gbádùn kó tó di Sunday. Fún ìdí èyí, àwọn méjì yìí, àrídájú wà wípé wọn ò ní lọ sójú ogun. Gbogbo ọmọ ogun yòókù la gbọ́ pé wọ́n lálàáfíà ara wọn dá. Ntí bàbá bá wá rò wípé eléyìí ni kò ń tò, tọ̀hún ni kò ń mú, eléyìí ni kò ń filẹ̀, ó kù sí lọ́wọ́. Kí òòṣà òkè ó ṣọ́ gbogbo wa ju ọjọ́ náà lọ. Ẹ má gbàgbé o ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín ni, ẹ máa bá mi fi ètò yìí ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ẹ mọ̀ wípé yóò nífẹ̀ẹ́ sí ètò yìí, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ olólùfẹ́ ẹgbẹ́ Ṣakabùlà. Ẹ dákun, ẹ máa bá ń fi tó wọn létí kí wọ́n lè mọ̀ pé irú ètò báyìí ó ń lọ. Ẹ̀yin nìkan ẹ má máa dá jẹ̀gbádùn, ẹ jẹ́ kí á pọ̀ ní díẹ̀ kí gbogbo wa jọ gbádùn ara wa. Ẹ ṣeun gan o, ẹ kú ìfẹ́. Èdùmàrè ó tún ṣọ́ gbogbo wa pàdé láyọ̀. Ó dàbọ̀.